Fùfú ni Barakat fẹ́ lọ́ọ́ rà tí wọ́n fi fipá bá a láṣepọ̀ tí wọ́n sì pa á. Inú ọ̀fọ̀ ní ìdílé ọmọbìnrin ẹni ọdún 25 kan tó ń jẹ́ Barakat wà báyìí pẹ̀lú bí àwọn ọ̀dájú ọkùnrin kan ṣe pa á lẹ́yìn tí wọ́n ti fipá bá a láṣepọ̀ tán nílùú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Barakat, ẹni tó ní ìpèníjà ẹ̀yà ara, làwọn amòòkùnṣìkà ẹ̀dá pa sẹ́gbẹ̀ẹ́ títì ládùúgbò Ìkọ́làbà nìbàdàn ní nǹkan bíi aago 5 ìrọ̀lẹ́ ọjọ́ 11 oṣù kẹrin ọdún 2023 yìí. Ará àdúgbò ọ̀hún kan tó fi ìṣẹ̀lẹ̀ yìí tó akọ̀ròyìn wa létí ṣàlàyé pé ìyá Barakat ti ṣaláìsí, ọ̀dọ̀ kan nínú àwọn mọ̀lẹ́bí bàbá rẹ̀ ló kọ́kọ́ ń gbé kí ìyá yẹn náà tó tún lọ́ọ́ fi sọ́dọ̀ ìyá alágbo ní Ìkọ́làbà. Lásìkò tí òjò ń rọ̀ lọ́wọ́ ní nǹkan bíi aago 5 ìrọ̀lẹ́ ọjọ́ yẹn nìyá arúgbó rán an ní fùfú. Àsìkò náà ni àwọn ẹrú ikú dá a lọ́nà tí wọ́n sì pa á. Ìhòòhò ọmọlúàbí ni wọ́n bá òkú ẹ̀, wọ́n ti fi nǹkan gún un láhọ́n, bẹ́ẹ̀ lóríkèéríkèé ara ẹ̀ dáràn jẹ̀, èyí tó túmọ̀ sí pé wọ́n lu ọmọ yẹn wọ́n sì fipá bá a láṣepọ̀. Títí tá a fi parí àkójọ ìròyìn yìí, kò tí ì sẹ́ni tó mọ àwọn ọ̀dájú èèyàn tó pa Barakat. Aláròye gbọ́ pé àwọn ọlọ́pàá ti tẹsẹ̀ bọ ọ̀rọ̀ yìí, wọ́n sì ti gbé òkú ọmọbìnrin náà lọ sí yàrá tí wọ́n ṣe òkú lọ́jọ́ sí nílé ìwòsàn Adéòyó nìbàdàn fún àyẹ̀wò. Bákan náà làwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìwádìí láti rí àwọn amòòkùnṣìkà tó hùwà òdòró ọ̀hún mú. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.